It is the popular saying that an healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind on NTA Osogbo is a must watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m. Happy Sunday. It is another exciting moment with me, Bola Olayode, on the program, The Great Mind. The personality we are celebrating on the program this week is the late Adagba of Iyanfoworogi, Oba Bolu Fatunmise. While on the air segment, we are discussing the sensitization exercise embarked upon by Osun Health Insurance Agency as part of efforts in ensuring that every resident in Osun State has access to quality health care without tears. Osun Health Insurance Agency has embarked on sensitization exercise across every nook and cranny of the state to create awareness for the people about the benefits that accrue to enrollees of Osun Health Insurance Agency. The agency has robust health plan for all the sectors in the state: family package, informal sector, formal sector, organized private sector, and individual package, which the enrollee has to pay a token of 12,066 naira only for a whole year to access quality healthcare services of Osun Health Insurance Agency. Since the objectives of Osun Health Insurance Agency include easy access to effective, quality and affordable healthcare services, protecting families from financial hardship of huge medical bills, containing the cost of healthcare services to attain efficiency, ensuring equitable distribution of health costs across different income groups, and also maintaining high standards of healthcare delivery services within health sectors, among others. This sensitization exercise took the team to Ikirun on Thursday, August 26, 2021, where the train moved round the town to create awareness for the people on the need to register with Osun Health Insurance Agency to benefit from the juicy packages of the agency, which include eye care, dental care, maternal health, pediatrics, orthopedics, minor surgeries, cesarean birth, diabetes management, hypertension, and many more. The canvasser, who highlighted the benefits accrued to the enrollees, pointed out that without sound health, no worthwhile achievements can be made in life, seeing that the treatment of all kinds of ailments at the accredited hospitals is free, as the enrollees only have to pay 10% of the prescribed drugs.
Nítorí wàhálà tẹ́ ń ṣe ipò lápọ̀jù, ara sì ń fẹ́ ìtọ́jú. Ìjọba ò fẹ́ kí ẹnikẹ́ni ó wà láì ní ètò ìlera tó péye. Ìdí nìyẹn tí wọ́n fi ní wọ́n máa bá yín nù lé ká máa sọ fún yín. Nítorí wípé gbogbo wàhálà tẹ́ ń ṣe yìí, ẹ nílò ìlera tó péye. Lágbára Ọlọ́run ẹlẹ́lẹ́lẹ́ ò ní jẹṣẹ́ yìí o. Ohun tẹ́ ẹ ní láti ṣe ni pé ẹ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ wa. Tẹ́ ẹ bá ti forúkọ sílẹ̀ pẹ̀lú ₦12,066, odidi ọdún kan gbáko ẹ ní sanwó treatment lọ sí o. Tí yín ni pé ká register, á wà fún yín ní káàdì ìdánimọ̀. Káàdì yẹn lẹ́ẹ̀ mú lọ sí hospital. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ nà á sí wọn bẹ̀. Ẹ̀yin lẹ́ sọ hospital tẹ́ ẹ bá fẹ́ tó bá wù yín. Tẹ́ ẹ bá ti sọ àti orúkọ yóò ti wà ńbẹ̀. Ẹni tó bá wà láláboyún lé, tí yín ni pé ká register tí yóò fi bímọ, àwọn làwọn bàbá yín mójútó láì san ₦1. Ikùn ń dùn mí lónìí o, ẹ̀yin ni o, apá ni tí wọ́n tarí kùn wáyìí, ẹ̀yin ẹ̀ṣẹ́ àti pé ẹ̀yin ẹsẹ̀ send wọn sọ́sítù. Tẹ́ ẹ bá ti register pẹ̀lú wa, wọn ò ní san kankan mọ́ o. Tí wọ́n bá tún wá gba oògùn ní hospital, 10% Èèyàn tó gbógun 10,000 tó fẹ́ kó lọ́sítù tí wọ́n ní ó san 1,000, ṣé ẹ ti rí pé ti bá rọrùn dé? Abẹ́ni tó gbọ́ ògùn 50,000 tí wọ́n ní fọ́sẹ̀ 5,000 máa lọ lé yín, ṣé ẹ rí pé ti bá rọrùn dé? Tí yín ni pé kẹ́ẹ̀kan register. Ẹni tó bá tún wá ní ọmọ mẹ́rin, bàbá ìyá pẹ̀lú ọmọ mẹ́rin, odidi ìdílé kan, ẹni pé ti bá rọrùn dé, 57,600. Tá a bá ti register báyìí, ẹ̀yin mẹ́fà, odidi ọdún kan ẹ̀ ní sanwó kankan máa lọ síjù, kẹ́ẹ̀kan máa lọ sí ọsítù, kẹ́ẹ̀ máa gbà wòsàn ọ̀fẹ́ lókù. Ẹ̀yin akànṣẹ́ wá sí wa, tá a bá ti fẹ́ ṣe registration, á wà á bá yín.
Ẹ̀yọ̀sando Officers House.
Ó ṣáà ti rí ìwọ́ ó ti gbọ̀ òsànfẹ́ kẹ́gùn rẹ̀ sì lè kébékébé ìwòsàn ọ̀fẹ́ ló gbà ó.
Òṣogbo tàbí kẹ́kọ̀ọ́ sí wa lórí wẹ́bsáìtì wa www.osun.gov.ng. Àjọ àìsàn ní filé wa ṣe.
Ó ṣáà ti rí ìwọ́n náà tètè lọ́gbọ́n tiẹ̀ tètè forúkọ sílẹ̀ kẹ́gùn rẹ̀ lè jí kébékébé. Bí àwọn sọ. Ó sọ pé ìwòsàn ọ̀fẹ́ ó ṣe kókó àlàáfíà mi ló.
Director of Programs, Farm Sumono Lasukomi, and the Information and Knowledge Management Officer, Mr. Segun Odewumi, were on ground to monitor the sensitization exercise.
Ètò ìlera ni ọlọ́mọdé àṣà rẹ̀ irọ́ sì là ń pa àṣà rẹ̀. Lára làwa náà ń lò lọ yìí, lẹ́yìn náà ń lò yìí. Ẹ kì í ṣe gbogbo owó tá a bá pa lórí pa ṣe wàhálà náà láti máa ṣe, láti máa wo àwọn àìsàn. Ọlọ́run jẹ́ kí owó wa wà àìsàn. Tíjọba ń sọ ni pé irú ẹ̀yìn ní ìsìn gẹ́gẹ́ bí ẹnì kan. Tẹ́ ẹ bá san 12,000 ní January, tẹ́ ẹ wá múlé ìwòsàn tó wù yín. Irú Ìkìrun yìí, General Hospital wà ń bẹ̀, Ayọ̀ Olú wà ń bẹ̀, Ṣífà wà ń bẹ̀, ètò wà lọ́nà Èkó yẹn wà ń bẹ̀. Ẹ mú bí ó bá wù yín bẹ̀. Láti January dé December, 12,000 yín ni ó mọ̀ ṣiṣẹ́ fún yín, gbogbo tó bá wò ṣe yín. Kódà ọ̀rọ̀ tó bá la sí abẹ lọ, ẹ sanwó mọ́. Gbogbo ògùn tó bá fún yín bẹ̀, tó bá fún yín lóògùn 10,000, ẹ san 1,000. Torí a ti sanwó bẹ́ẹ̀ nítorí tí bá fún yín lóògùn 5,000, èló là san? ₦500. Ẹ rí i pé ọ̀nà láti tẹ̀yàn lọ́rùn lẹ́yìn oúnjẹ, àlàáfíà ṣáájú oúnjẹ. Tó bá wá jẹ́ bí kan, ìyá bàbá àtọmọ mẹ́rin, wọ́n wá sọ 7,600 fọ́dún kan náà pé ìlú ti dín wálẹ̀. Ìmọ̀ ìwé bá wù ìdílé a máa sọ fún gbogbo wa sí.
For registration, ₦12,600.
₦6 ká sọ fún 13,000.
12,000 naira.
Fọ́dún kan yẹn nìyẹn. Tó bá jẹ́ private 7,600. Ẹ̀yẹn tó bá wà bẹ́ẹ̀ ni pé tó bá ti sanwó bẹ́ẹ̀ yẹn, odidi ọdún kan 10,600 ká lóògùn 1,000 tó kọ fún yín, ₦100 ló wá ₦100 lẹ́sàn 10%.
10%
HIV àbí owó òkú tẹ́ bá fẹ́ register, ẹ rí nọ́mbà kì í ṣe normal number o, but call center wa ni wọ́n á dá yín lóhùn.
Òfin
Ó rọrùn gan. Màmá ṣe rí eléyìí kì í ṣe ọ̀rọ̀ maternity o. Kódà kì í ṣe pé hospital ìjọba nìkan. Hospital tó bá dáa tẹ́ni pé dókítà wà ń bẹ̀ ní kírun bí àwọn list hospital yẹn á gbé fún yín, ẹ wà wọ hospital tó bá dáa ń bẹ̀ ẹ́.
Àmì àṣẹ
Wọ́n fún yín ní káàdì yẹn dàbí káàdì ATM báyìí.
ẹ máa kọ́ orúkọ yẹn o, wọ́n ti gbà á.
Tó bá ẹ̀yẹ kàn mú dé hospital.
Tí a bá register yín nísìn, wọ́n fún yín ní ID card. ID card tó máa fún yín, kò sọ hospital tí ẹ lè lọ, Ọlọ́run fà burú ṣe wá. Àìsàn tí ó tẹ̀mí Ọlọ́run jẹ́ ó ṣe wá. Òbí tẹ́ ẹ lè lọ, tẹ́ ẹ wá ní ID card ṣe wọ́n á tọ́jú yín lọ́fẹ̀ẹ́. Só ti yé yín. N tó wà mẹ́ ni pé tó bá ti wá di ọdún tẹ́ ẹ bẹ̀rẹ̀ ètò yìí, ẹ san 12,000 kí ni 66 naira. Òun náà lẹ́ san tó di ọdún kan. Kódà bọ́mọ yín lóyún, ẹ̀ mú lọ, wọ́n tọ́jú ẹ̀, wọ́n dẹ̀.
Director of Programs, Farm Sumano Lasukomi, explains further on the sensitization exercise.
Yeah, the mandate given to Osun Health Insurance Agency is to capture every resident of the state. And one of the steps in that direction is for everybody to hear about this program. We have been on radio, television, we have canvassed to groups and individuals. Now we are on a street campaign. We have engaged canvassers who will go from market to market to tell everybody about this program. And there are some people that will now move closer to them to capture them. This is very necessary for us to be able to reach every individual. Not everybody is on radio, not everybody is on television, not everybody can be captured through their groups, their physical groups. This is one of the crowning efforts of the agency to create awareness about health insurance to the whole population of Osun State. Yes, the impact is that, number one is that if you are to be mobilized into this program, you need to hear about it first. People have been asking questions this morning. We have gone around all the streets in Ikirun here. We are asking questions. Some people have not heard it on radio or television. They are hearing it for the first time. That is the dividend of this effort, that everybody should hear about the program before we now find a way of bringing them into the scheme proper.
In your Sando officer's house.
Kò sáà tí rí ìwọ ó ti gbà òsànfẹ́ gbogbo rẹ̀ sì lè kóbékóbé ìwòsàn ọ̀fẹ́ lọ́gbà o.
Tàbí kẹ́kọ̀ọ́ sí wa lórí wẹ́bsáìtì wa www.osun.gov.ng. Àjọ àìsàn nífilé wa ṣe.
Ó sáà tí rí ìwọ náà tètè lọ́gbà tiẹ̀ tètè forúkọ sílẹ̀ kéegun rẹ̀ lè jí kébékébé. Ẹ bí àwọn sọ. Ó sọ pé ìwòsàn ọ̀fẹ́ ó ṣe kókó ẹ̀dá tí ò ní lọ.
Ṣiṣẹ́ abẹ ọ̀fẹ́ ló bá dé, gbogbo ẹ̀yin tẹ́lá lábòmí ẹ tètè wá forúkọ sílẹ̀ 10% owó ìdìbò rẹ̀ màmá. Má jẹ́ sàṣà wáyà ṣe sìnkú ara wa.
Àmì o, àmì sì kọ́ ara lọ́lọ́dún wà. Ó ṣáà tí rí wàá ti máa gbọ́.
Òun ló ṣe gbé.
I said earlier that the personality we are celebrating on the program this week is the late Oba Bolu Fatunmise, is the late Adagba of Iyanfoworogi, Oba Bolu Fatunmise. We are celebrating him because he was able to succeed in leaving his footprint on the sand of time while he was alive. This is Gideogbo's compound in Ile-Ife. This building is the house of Pa Ganiyu Fatunmise, the father of Oba Adebolu Fatunmise. His mother, late Princess Jolade Fatunmise Adegoke, hailed from this Lafogido ruling house at Adagba's compound. His grandfather was a well-known Ifa priest in his time.
God saw the house of the Olowo and rich people that I could be born, but he said I should be born in that particular family where my grandfather was the head of all Babalawo in those days, Agbangba Fatunmise. And you know, in those days, Ifa usually took women as their wife and become Aya Ifa for protection over sudden death or some stuff like that. And my grandfather eventually has about 46 wives. The mother of my dad is number 22, and I was so fortunate that I happened to know the man before he died in 1953. As a matter of fact, I knew Ifa before I even know ABC, because I was born there. And as way back as 1953, 54, I used to kneel down with my grandfather when he was greeting Ifa in the morning, chanting and clapping their hands. Ifa ojire lónìí o kẹtàrán, ètò wáyà àríkú ara wà Jesus and so forth. I used to do that with them. And that was when I started to learn about Ejiogbe, Oyeku, Iwori, Odi, Irosun, Obara, something like that.
He started his elementary education at Ethiopian Primary School, Iyekere, Ile-Ife, from where he proceeded to Ansarudin Modern School, Iloro, Ile-Ife. He later attended Oduduwa College and other schools for his secondary education before he eventually gained admission to the prestigious University of Ile-Ife, now Obafemi Awolowo University. Being destined for greatness, Adebolu Fatunmise started to contribute his own quota to the progress of the society through his display of good mastery of arts and culture right from his school days. Adebolu Fatunmise was highly talented. He composed 18 albums for the popular juju musician King Sunny Ade.
I'm a talented guy. I compose songs for King Sunny Ade, and I make money from there. I composed at least 18 albums for King Sunny Ade. I think my first album for him was Kiti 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 Kiti, Kira Kita Kira Kita, Ori Baba Mi Ye O, Ori Mama Mi Ye O, Ẹlẹ́dàá mi jọ̀wọ́ o má jẹ́ tàràkà kí n tó jẹun. That was one of my first album. Later then I sang Ọdẹ má ti pogi dán sóko, ojú ti babaláwo wọn tó lọ́dẹ yìí ò pé kú. But one of my favorites that I did compose for Sunny Ade was Like Conscience, Ẹ̀rí Ọkàn. Òun lẹnìkan tí ń wò mí tèmi kò rí, òun nìkan lólùbẹ̀wò ayé mi o, àti lọ àti bọ̀ mí lọ́wọ́ ẹ ló wà. Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló ń fẹ́ lè yí hàn. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre. So when I was in America and I formed my own group, that particular song, I changed it into English form. Then I sang like, we are the great musician from Nigeria. We proud of Africa, we proud of the world. America is the pillar of the world. Africa, America, let's unite. You can see they came from the same tone. You know, that's what I did for myself then. And when I was in America, I happened to be the first African musician to perform at the White House for President Clinton. This was on August 17, 1993. The award he gave me, when we go to my office, I show it to you. I have the award here.
This is the song he composed for King Sunny Ade in 1980 on the enthronement of Oba Okunade Sijuwade, the late Ooni of Ife.
That was in 1980. That was when I sung àwọn tí ń fọba jẹ́ gbìmọ̀ pọ̀ mọ́kùn adéjọba Síjúadé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ porúkọ nírò ní When you hear the way he sang the song, you can know that this song cannot just be based on just research. It's from somebody who knows the inside out. Because the mother of our king, Oba Okunade Sijuade, may he live long. The name of his mom is Fasesi. Ọmọ Fasesi Olola, Omoredumi, because I know that. Because at that time, I made an album for him too, called Arole Oduduwa. But this was on the Ewi poem, Ewi poetry, that I did for Oba Sijuade. I still have everything here with me. So I've been, and even way before then, I sang a song in Ife language for him, which I never knew that was going to come to reality. I sang this song in 1979, and it became in 1980. That was when I said, Adé Adé lónìí o, ọmọ ọ̀fẹ́ o yẹ lágbo, Síjúadé, Adékànmẹ́, Òróyọba, Òróyọba sòókò, ìgbétẹrùmọ́gì ògùn ò bàbá àgbàdé síyan, Adékànmí tẹrùmọ́yè òróyè jẹ́ ò bàbá tó kún bọ̀ o, ẹ bá wà kó jó, ayé olùbùsẹ̀ nàdówó sí ilé o, bá mi kó, ẹ bá wa kó jó o, ayé adẹrẹmẹ nàdówó náírà o, and so on and so forth. This record came out in 1979 and it became a king in 1980. So it's like a spiritual song.
He once had a stint in journalism. He was the editor of Atoka, a popular Yoruba magazine.
It was so pleasant then. The life was not the way it used to be now. Being an editor of Atoka, I have my own group. I have everything that I want. I'm getting paid. I'm doing well. I'm like number 3 man.
While Adebolu Fatunmise was the editor of Atoka magazine, he had this experience which turned his life around.
I missed the job when I first left the place. And the irony of it was that this happened second year that my mother passed. It's like a double sorrow for me. By that time, they were selling Peugeot 504 for like 8,400, sometimes you find for 8,700. And this guy came to me, it's my family. We came from the same Adagba family there. And he came to me and said that he has a connector who can connect him with some Hausa people in the northern part of Nigeria who sells 504 for 7,400. And he said, if I know anybody will get the loan, because in those days you used to give loan at your job to go and buy a car of your choice. And he said, if I know anybody want to buy a car, he can give us for 7,500. Where you yourself, you can make it for 8,000. I said, that's a good deal that I can make 500. And I said, okay, I have money to buy one myself as at the time. Then I got 88,000 from two of my colleagues. And I gave this guy 21,000. No, as a matter of fact, it was 7,000, 107 for 7,000. And he said, I can call you for 7,500 instead of 8,500. And everybody would jump for that kind of deal that they already gained 1,000. I will gain 500. Thinking about out of three, I make 1,500. And I give him 21,000 naira to buy me 3 504 Peugeot. Unfortunately, he told me he's going to be ready in 2 weeks. 2 weeks passed, a month, 2 months, 3 months. After 6 months, there was no car, no money. My managing director called me that the guy that got the money from me is from Ile-Ife. He's also from the same company. So it's like I come to dupe these people. And I said, no, sir, I didn't have intention of duping anybody. I have my own money at stake as well. This is what happened. Said, no, I don't believe it. By that time, I was having a 504 car that I was using myself. They took my car from me and they fired me. They sacked me. They said that I can get the money from this guy. I could come back to work. When I couldn't get it for 1 year, 2 years, I was roaming about the street in Lagos. No job, nothing. And myself that I've been having a car to drive, I have my driver. I lost everything. It's okay. It was this situation that brought me to say, look, I have to leave for US. I can't be staying here with this kind of shame. I have no car, I have nothing. Let me travel out. And that's why I left Nigeria in 1985. Here I am today.
If it doesn't happen, I won't think of traveling. So something have to lead to something.
Adebolu Fatunmise has succeeded in linking African continent to other continents of the world through his propagation of African culture to the whole world. In United States alone, he single-handedly converted 1,432 Americans to Ifa worship.
Yes, I converted about 1,432 children, 1,432, 1432, to Ifa and Orisha. Among them I have about 44 Babalawo, and the rest of them are the different Orisha like Oshun, Yemaja, Ogun, Shango, Yemaja, and so on and so forth. I converted them.
More so in recognition of Oba Adebolu Fatunmise's selfless and tireless service to his country, Nigeria and Africa at large, the government of the United States of America awarded him the Certificate of Accreditation, National African Religion Congress, World International. The same U.S. government under the Atlanta Customer Care Service Center awarded him Certificate of Appreciation. He was also honored with the Award of Outstanding Service in Atlanta, Georgia, between the year 2002 and the year 2003. Also in that same U.S., Adebolu Fatunmise was awarded the Outstanding Dancer of the Year. Adebolu Fatunmise is a born pioneer. History was made again in Ife land on June 30, 2010, when the late Ooni of Ife, Oba Okunade Sijuwade, installed Oba Adebolu Fatunmise as Adagba of Iyanfoworogi. He was on the same day presented with the staff of office and instruments of appointment by the then governor of Osun State, Prince Olagunsoye Oyinlola. Well, Oba Bolu Fatunmise has joined his ancestors, but he will be forever remembered for the impactful life he lived. On that note, we are ending this week's edition of the program, The Great Mind. Next Sunday is another date, God willing. Till then, stay blessed.